Ṣe gbogbo ẹ̀yin àgbà òṣèré báyìí? Ẹ wọ́n ń dábọ̀ bàbá mi Ọdúnládé láàmú. Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ wá ń ṣe lọ́ńdá lọ́ńdá. Ìdí wọn gbọ́dọ̀ dáwọn ọmọ kékeré lẹ̀ lórí fíìmù tuntun tí bàbá mi ṣẹ̀ṣẹ̀ ṣe, Warlord.
Kábíyèsí o.
Yóò dá fún Jésù.
Ẹ lórí Warlord tẹ́ ń sọ tí bàbá wa Ọdúnládé ṣẹ̀ṣẹ̀ ṣe, kí lẹ pe àkọlé fíìmù náà?
Jagunjagun àbí kí ló ń pè é?
Jagunjagun mọ̀ kọ́, Warlord ni wọ́n mọ̀ sọ.
Àbí Warlord jagunjagun nǹkan kan náà ni.
Ah, èyí ṣe nǹkan kan náà o, kì í ṣe nǹkan kan náà o. Ẹ kábíyèsí, ọ̀tọ̀ ni Warlord, ọ̀tọ̀ ni jagunjagun, ẹ ti ń dà pọ̀ mọ́ra wọn. Àwọn àgbà òṣèré ni wọ́n kó sínú ẹ̀, àwọn àgbà òṣèré ni wọ́n kó nú ẹ̀, kábíyèsí.
Àwọn àgbà òṣèré.
Àwọn bíi Ọdúnládé.
Àwọn bíi Ọdúnládé.
Wọ́n ní yóò jáde ní November 28.
Wọ́n ní yóò jáde ní December 28.
Ah, ah, kábíyèsí, ẹ̀yin náà máa ti ń sọ̀sọ̀kúsọ, kì í máa ṣe December 28 náà máa sọ, November 28 náà máa pè, kábíyèsí.
Àwọn àgbà òṣèré náà ni wọ́n kópa nínú ẹ̀. Àwọn olùbí ẹlẹ́yìn ìpamọ́ ọlọ́pàá jìgàn gbọ̀ngbàkàlà agbègbè ọlọ́kùnrin sọ́fẹ́ wọ́n lọ olóògùn.